Germany lolóyè Ìgbòho ṣì wà báyìí o. Germany lolóyè Ìgbòho ṣá owó baba dami májàsọ́lá ṣì wà o. Germany náà ṣì wà lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn ò deport wọn o. Ibẹ̀ gan-an ni wọ́n ti ń kí gbogbo èèyàn. Nínú fọ́nrán tẹ̀ ń wò yìí, ibẹ̀ ni wọ́n ti ń kí gbogbo èèyàn pátápátá, gbogbo ọmọ Yorùbá, tó sì ń ṣàdúrà ní mẹ́sàn-án mẹ́wàá fún ìtẹ̀síwájú gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹ rí pé kì í ṣe Photoshop, ò ń ṣe pé bóyá wọ́n gbé fọ́tò wọn síbẹ̀, bóyá wọ́n deport wọn, rárá o. Yàtọ̀ sí gbogbo àwọn fake news kan tẹ́ ń gbọ́ nípa olóyè Sunday Igboho tí àwọn kan gbé sórí program wọn, tí wọ́n sọ pé èèyàn kan ló fáwọn ní voice note làwọn ṣe play ẹ̀, tí wọ́n ṣèwádìí dáadáa kí wọ́n tó play voice note tí ó correct, kó tó di pé àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí wá tákù wọn pé àà, báwo lèèyàn ṣe wá ń ṣe irú nǹkan báyìí? Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni kó fún yín ní false information o. False information, ó máa ń da nǹkan rú ni o, ó máa ń dorílẹ̀-èdè rú ni o, ó máa ń dàgbòrò rú ni o, ó máa ń fa wàhálà ni o. Òun náà lẹ́ ń rí nínú fọ́nrán yìí o, tí owó baba dami dúró pẹ̀lú ọmọbìnrin kékeré yìí tó pupa yìí. Ẹ lè máa wò pé ọmọ yìí pupa, ọmọ Yorùbá ni o. Òun fúnra rẹ̀ ó fẹnu ara ẹ̀ sọ, ẹ̀yin náà á gbọ́ fúnra ara yín gẹ́gẹ́ bí Ìgbòho Òòṣà ṣe sọ pé ọmọ ẹ̀gbọ́n òun ni. Lára problem tí or challenge tí Sunday Igboho lè ní, òun náà ni pé Sunday Igboho mà ti gbé ìgbésẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí nílẹ̀ Yorùbá ò lè gbé. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Béèyàn bá ti wá gbé irú ìgbésẹ̀ yìí, ó di dandan, ó di dandan káwọn èèyàn rí gẹ́gẹ́ bí olórí nílùú. Òun ló fà á o tẹ́ ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n ṣe tán láti gbárùkù ti Ìgbòho Òòṣà, nítorí mission Ìgbòho Òòṣà àti Professor Akintoye àtàwọn tó gbárùkù tí wọ́n náà ní pé ká lè bọ́ lọ́wọ́ àwọn ajínigbé, àwọn apààyàn, àwọn tó ń rape àwọn ọmọ Yorùbá, àwọn Fúlàní onímàálùú darandaran tó ń fa wàhálà ní àwọn ilẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá ẹ ṣáà gbọ́ ti Ìwéré Ilé, bẹ́ẹ̀ bá tún wá gbọ́ ti Ìwéré Ilé, ṣe bẹ́ẹ̀ gbọ́ ti tògbómọ̀ṣọ́, níbi tí wọ́n ti lọ ba nǹkan oko jẹ́ pátápátá, níbi táwọn ìyá arúgbó tí wọ́n fi ewu orí wọn, tí wọ́n fi ewu orí wọn tí wọ́n fi ń dáko, tí àwọn màálùú wọn sì jẹ́ tán, sì rò pé kò sí nǹkan tán lè ṣe. Ẹ ṣáà rántí Ìwéré Ilé náà, bọ́n ṣe pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn níbẹ̀. Ta ló máa gbé irú ìgbésẹ̀ pé kí Yorùbá pé àfi ká kojú àwọn tó ń da ayé wa láàmú yìí, tó ń da Yorùbá láàmú, tí kò sí táwọn èèyàn ní rí gẹ́gẹ́ bí olórí? Eléyìí ò ń sọ̀rọ̀ envy, ò ń sọ̀rọ̀ jealousy, ò ń sọ̀rọ̀ pé èèyàn kan làwọn èèyàn ń support, àwọn èèyàn kan fẹ́ sọ́dọ̀ ṣà ni. Bẹ́ẹ̀ ni, ìwà èèyàn náà ló máa ń sọ̀yàn di aṣíwájú. Òun náà lẹ rí nínú ohun tí Májàsọ́lá owó baba dami tí wọ́n ṣe.
Gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá, oṣù yìí oṣù ayọ̀ lọ́lọ́run á ṣe fún yín o. Ọlọ́run wọlé àlù Jámánì tá a wà yìí, yóò wọlé òjò tó ń rọ̀ lọ́wọ́ yìí, ẹ̀ẹ́rà jíjẹun, ẹ̀ẹ́rà nu Ọlọ́run gbà, yóò wọlé ọmọ mi tí mo dúró tì.
Àdúrà òwúrọ̀ náà ni olóyè Sunday Igboho Òòṣà ń ṣe fún gbogbo ọmọ Yorùbá yìí pé kí ọjọ́ tòní kó jẹ́ ọjọ́ ayọ̀ fún gbogbo wa pátápátá.
Ọmọ mi ní ọmọ Yorùbá lòun. Yeah.
Ìbéèrè ni pé èèyàn mélòó ló wá ṣetán, ló ṣetán bíi Sunday Igboho Òòṣà láti dojúkọ ìwà ajínigbé àti ìpànìyàn àwọn Fúlàní onímàálùú nílẹ̀ Yorùbá? Olórí mélòó ló ṣetán láti kojú wọn? Olórí mélòó ló ṣetán? Nítorí ìjẹkújẹ ò lè jẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá jẹ̀jẹkújẹ ò ní lè sòdodo. Ẹni tó bá ti ń jẹ dòdò níbi àìṣòdodo kò mà ní lè sòdodo o. Tá a bá rẹ́ni tó ṣetán láti ran Yorùbá lọ́wọ́, láti gba Yorùbá kúrò lọ́wọ́ àwọn darandaran yìí tí wọ́n fi wàhálà wọn dí ìtẹ̀síwájú Yorùbá lọ́wọ́, ṣé kò wá yẹ kí a gbárùkù ti irú èèyàn bẹ́ẹ̀? Tó ohun tó kù wá kù nílẹ̀ Yorùbá, òun náà ni ìfìmọ̀ṣọ̀kan o, ìfọwọ́sowọ́pọ̀, ká ranra wa lọ́wọ́, ká gbárùkù tira wa, kí gbogbo wa ká má jẹ́ kí ìjà ẹ̀sìn ẹlẹ́yàmẹ̀yà kó dàárín wa rú, ká má jẹ́ kí àwọn oníjẹkújẹ olórí kan kí wọ́n da àárín àwa Yorùbá rú. Ńgbà tá a gbọ́ èdè ẹnu wa, tá a dẹ̀ tún fẹ́ máa ṣera wa, ta ló ṣe wá báyìí? Ọmọ Yorùbá, ẹ jẹ́ á sowọ́pọ̀ o.
Kò sóhun tá a tún lè ṣe tá a lè fi tẹ̀síwájú ju ká sowọ́pọ̀ lọ, ká fìmọ̀ wa, ká fi ṣọ̀kan. Ẹ kí lè ròyìn nípa gbogbo ìta àkálẹ̀ yìí? Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching crossblogX TV.